Bàbá tó bọ́ lọ́wọ́ àwọn ajínigbé ròyìn: "Mò ń jẹun lọ́wọ́ ni wọ́n na ìbọn sí mi pé kí n tẹ̀lé àwọn." Yorùbá ní ẹni tí yóò ròyìn ogun, irú wọn kì í kú sógun. Èyí ló mú kí bàbá àgbàlagbà ẹni ọdún 83, 83 kan, Pásítọ̀ Adéyẹmí Simon Aremu, tó gbòmìnira lákàtà àwọn agbébọn máa ròyìn ohun tí ojú ẹ̀ rí lẹ́yìn tí wọ́n ti jí òun, olórí kábíyèsí tí wọ́n pa àtàwọn míì gbé lọ lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kínní ọdún yìí. Níṣẹ́ làwọn ajínigbé ọ̀hún ní kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Nígbà tí Pásítọ̀ Adéyẹmí tó mórí bọ́ ń sọ ohun tí ojú rẹ̀ rí, ó ní: "Mò ń jẹun alẹ́ lọ́wọ́ ni àwọn géńdé mẹ́fà wọlé pẹ̀lú ìbọn tí wọ́n sì ní kí n máa ká lọ. Bí wọ́n ṣe mú mi lọ ni wọ́n rí olórí lábẹ́ igi ọsàn, wọ́n sì ní kí òun náà tẹ̀lé wọn. Wọ́n kó àwa méjèèjì pọ̀ àti ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Fẹ́rànmi, wọ́n kó wa gba inú igbó lọ. Níṣe ni ìbọn ń ró tí ẹ̀rù sì ń bà wá. Ìgbà tí mi ò ní okun mọ́ láti tẹ̀síwájú, wọ́n bẹ̀rẹ̀ sí í wọ́ mi nílẹ̀ títí tá a fi dé agbègbè ibì kan tí wọ́n sì ní kí gbogbo wa dojú bolẹ̀. Ọ̀kan lára wọn pè mí, ó sì ní kí n máa padà lọ sílé. Èrò mi ni pé wọn yóò yìnbọn pa mí látẹ̀yìn, ṣùgbọ́n mo dé ilé mi padà láì farapa. Wọ́n ti rí i pé ìlera mi ò péye tó sì lè ṣe okùnfà ìfàsẹ́yìn fún ìrìn àjò wọn ni wọ́n ṣe fi mí sílẹ̀. Ìgbà tí mo délé ni mo bá ọ̀pọ̀ èrò ní ilé kábíyèsí tí wọ́n sì ní wọ́n ti yìnbọn pa orí adé." Ní ààfin Oníkòró ti ìlú Kòró, àwọn olùgbé ìlú náà fìdí ẹ̀ múlẹ̀ pé kò sẹ́ni tó lè ṣàlàyé ìdí tí wọ́n fi pa kábíyèsí. Wọ́n ní ṣe ni àwọn bá ọba aláyé ọ̀hún nínú àgbàrá ẹ̀jẹ̀ lágbàlá ibi tó ti mu ohun mímu ẹlẹ́rìndòdò lọ́wọ́. Wọ́n rọ ìjọba kí wọ́n ran àwọn lọ́wọ́ lórí ètò ààbò kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú yìí má bàa wáyé mọ́. Ìgbákejì gómìnà ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Alábí, ti ṣàbẹ̀wò sí ààfin ọba tó wàjà náà láti bá wọn kẹ́dùn. Ó ní ìjọba gómìnà Abdulrahman AbdulRazaq kò sinmi láti rí i pé ètò ààbò tó múnádóko wà ní tìbútòrò ìpínlẹ̀ Kwara. Ó ṣèlérí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò dóòlà àwọn tí wọ́n jí gbé láìpẹ́. Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara, Ọláìyá Victor, sọ pé àwọn ọmọ ogun ti wà káàkiri láti dáàbò bo àwọn aráàlú àti láti ṣàwárí àwọn tí wọ́n jí gbé. Títí di àsìkò tí a parí àkójọpọ̀ ìròyìn yìí ni àwọn ọmọ ológun ọ̀tẹlẹ̀múyẹ́, fìjìláńtẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti wà nínú igbó láti dóòlà ẹ̀mí olórí Ìyábọ̀ Àrẹ̀mú àti Fẹ́rànmi tó wà lákàtà àwọn ajínigbé. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.